Ẹ jẹ́ kí n sọ kankan fún wa. Gbogbo àwọn tó sì ń criticize wòlíì Àkọgun, tó sì ń sọ̀rọ̀ lórí wòlíì Àkọgun, ẹ fún wòlíì Àkọgun ní time. Kí ni àwọn èso tó ń jáde nínú iṣẹ́ ìránṣẹ́ wọn? Wọ́n sì tí àwọn èèyàn mọ̀ ní wípé kò sí bí a ṣe bo irọ́ tó, ọjọ́ kan òtítọ́ á dé bá. Àwọn tó bá súnmọ́ wòlíì Àkọgun, ẹlòmíì bẹ́ẹ̀ yẹn nípa ẹ̀mí àwọn ẹlẹ́mìíkẹ́mí yẹn, àwọn obìnrin náà máa ń service, wọ́n á máa bóbìnrin sùn ní kùlà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, olúwa wọn, obìnrin náà máa bá sùn. Àwọn tó bá yí wọn ká, wọn á máa mú wọn, wọn á máa wọn níyàwó, wọn á máa bóbìnrin sùn. Ṣé ẹ̀mí mímọ́ ò ń ṣe? Ṣé irú ẹ̀mí mímọ́ wo nìyẹn? Ó ṣeé ṣe kó jẹ́ ìlara ẹ̀ ló, ṣùgbọ́n at the end of the day, the end will justify, nítorí wípé ìlara ẹ̀ tó pè síṣẹ́ ìrànṣẹ́ á jẹ́ kó jẹ̀yà. Òtítọ́ ni ohun tẹ́mi ẹnu ẹ̀ sọ. Ẹni tí ò bá dá a mọ̀ pé lóòótọ́ ó ń sọ òtítọ́ o, ohun tó ń sọ confam ni, but ṣé àti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run ló ti wá? Wọ́n á gba information, wọ́n á gba data. Ó ní nǹkan tí à ń pè ní familiar spirit. Irú àwọn ẹ̀mí yẹn ló máa ń mú, ló máa ń ṣó, ló máa ń sọ pátá obìnrin, sọ àwọn. Okay, for example nsìn, kéèyàn wá síwájú mi, kí n pe phone number ẹ̀. Mi sọ pé ẹ̀mí mímọ́ ò lè ṣe o, kí n pe phone number wọn. Tí ìgbà kan ṣe pé ìjọ ti jẹ́ ìjọ tí kò lóye mọ́, tí wòlíì bá pe phone number ẹ̀ tó ní nọ́mbà mi ni, kò sí reason láti máa gbọ̀n kéèyàn fi ṣubú. Nọ́mbà ẹ̀, nọ́mbà ẹ̀, kí ni àbọ̀rọ̀ máa gbọ̀n bẹ́ẹ̀ tí wàá fi ṣubú?
Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọ̀ ẹ̀dá èèyàn. Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn-ún láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn tó ń béèrè fún. Òun ló mú k'Àlàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan bẹ́ẹ̀ bá ń kọ́ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ comment, kẹ́ dẹ̀ share ẹ. Ẹ ṣeun. Ìbà fún adẹ́dàá, ìbà fún aṣẹ̀dá, ọba dániwáyé. Mo kí gbogbo ẹ̀yin èèyàn jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí, Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Tèmítọ́pẹ́ Solomon lójú òpó wa ń bí. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sà.
Yes sir, Olúwa wà pẹ̀lú yín. Mo kí gbogbo àwọn èèyàn tó ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àánú Ọlọ́run, ojúrere Ọlọ́run kó wà lórí ayé wọn. Ìlérí Ọlọ́run gbogbo kó wá sí ìmúṣẹ lórúkọ Jésù.
Àmín. Tó ẹ ṣeun. Wòlíì ni yín, wòlíì la mọ̀ yín sí, wòlíì sì pọ̀ ní íńtánẹ́ẹ̀tì. Àìmọye àwọn wòlíì ló ń fojú hàn lójoojúmọ́, ṣùgbọ́n lásìkò yìí wòlíì kan wà, wọ́n ń pè wòlíì yẹn ní Wòlíì Múyìwá Akọgun. Wòlíì Múyìwá Akọgun, wọ́n máa ń sọ àsọtẹ́lẹ̀ gan-an. Kódà wọ́n rìnà sí Sanku, wọ́n ní TikToker kan ńgbà yẹn, wọ́n rí nìyẹn lọ́dún tó kọjá. Wọ́n rìnà sí Lizzy Anjorin, wọ́n rìnà sí Pella ní December. Ó tún di nípa tásídẹ̀ǹtì tó ní, wọ́n tún wá tún ọ̀rọ̀ sọ láìpẹ́ yìí tí wọ́n tún jáde pé hey, February tá wà nú ẹ̀ yìí, ó sàn kí Pella kó má wa mọ́tò fún rẹ̀ àti oríṣiríṣi àwọn àsọtẹ́lẹ̀ wọn yìí sì rèé. Ah, wọ́n bá ti wí báyìí, ó rí bẹ́ẹ̀ o. Now, ibi tọ́rọ̀ wá wà rèé. Ṣé mọ̀ pé ilé ayé tá a wà yìí, ìlú gángan ni. Bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ni ó kọ sẹ́lòmíì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́ ń lò gangan rèé. Bẹ́ẹ̀ làwọn kan ní kéènì, wọ́n bá ti lo nǹkan, wọ́n á máa rína, wọ́n á máa sọ gbogbo ẹ̀.
Àwọn míì á máa fi nǹkan banu, tán bá sì sọ máa máa rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Ṣé wòlíì Múyìwá Akọgun, ṣé lóòótọ́ wọ́n ń lo nǹkan? Bẹ́yìn náà ṣe jẹ́ gẹ́gẹ́ bí wòlíì, ó yẹ kẹ́ ẹ lè sọ.
Ìbéèrè ńlá ni ohun tí ẹ béèrè, ṣùgbọ́n ní bí màá ṣe dáhùn leléyìí, ní ìbámu pẹ̀lú ìwé mímọ́, Deuteronomy 28 láti 20 tọ́yàn bá kà délẹ̀, Ìṣe àwọn Àpọ́stélì 16 láti verse 16 dé láti 20, wọ́n lè bẹ̀rẹ̀ láti 20 sí 24. Now, tí a bá pèèyàn ní wòlíì, ṣé wòlíì kan wà pé kó sọ àsọtẹ́lẹ̀ ni? Ṣé wòlíì kan wà wípé kó ríran ni? Mo fẹ́ kí nǹkan kó yé àwọn ènìyàn tí ó ń gbọ́ wa. Gẹ́gẹ́ bí wòlíì, àsọtẹ́lẹ̀ nìkan kọ́ ni iṣẹ́ wòlíì, ìran rírí nìkan kọ́ ni iṣẹ́ wòlíì. And then àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ wípé ẹ̀mí àìmọ́ wà. Tó bá dọ́dọ̀, ó wà nù Bíbélì, arábìnrin yẹn, ìwé Àṣà àwọn Àpọ́sítélì 16 tí mo ní kọ́kà, ẹ̀mí àìmọ́ wọ́n pè ní spirit of divination, ó wà nínú ayé arábìnrin yẹn. Ó ń sọ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni Paul o. Nítòótọ́ dẹ̀ ni ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni Paul. Ẹ̀mí tó ń gbẹnu ẹ̀ sọ̀rọ̀ ò parọ́. Òtítọ́ ni ohun tẹ́mi ẹnu ẹ̀ sọ. Ẹni tí ò bá dá a mọ̀ pé lóòótọ́ ó ń sọ òtítọ́ o, ohun tó ń sọ confam ni, but ṣé àti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run ló ti wá? Ẹ jẹ́ kí n má tàn wá, a wà ní ayé tó jẹ́ wípé àwọn èèyàn kàn fẹ́ gbọ́ àsọtẹ́lẹ̀. Tó bá ti sọ, tó bá ti rí bẹ́ẹ̀, ẹni yẹn ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní tòótọ́ nìyẹn. Àwọn èèyàn ò wà pé irú ìṣe àwọn àpòsílẹ̀ orí 16 yẹn, wọn ò wà wípé ṣé ẹ̀mí mímọ́ ni àbí ẹ̀mí mi. Now, àwọn kan wà, abókù sọ̀rọ̀ ni wọ́n, ìyẹn wà nínú ìwé Samuel. Wọ́n á gba information, wọ́n á gba data. Ó ní nǹkan tí à ń pè ní familiar spirit. Irú àwọn ẹ̀mí yẹn ló máa ń mú, ló máa ń ṣó, ló máa ń sọ pátá obìnrin sọ àwọn. Okay, for example nsìn, kéèyàn wá síwájú mi kí n pe phone number ẹ̀. Mi sọ pé ẹ̀mí mímọ́ ò lè ṣe o, kí n pe phone number wọn. Tí ìgbà kan ṣe pé ìjọ ti jẹ́ ìjọ tí kò lóye mọ́, tí wòlíì bá pe phone number ẹ̀ tó ní nọ́mbà mi ni, kò sí reason láti máa gbọ̀n kéèyàn fi ṣubú. Nọ́mbà ẹ̀, nọ́mbà ẹ̀, kí ni àbọ̀rọ̀ máa gbọ̀n bẹ́ẹ̀ tí wàá fi ṣubú? Ẹ bá wo orí kíní, ẹ rí i pé àwọn èèyàn á máa gbọ̀n, wọ́n á máa ṣubú. Yes, you are true, you are true, you are true. Now, sórí ìbéèrè yín wípé ṣé àwọn èèyàn tó sọ pé wòlíì Múyìwá nǹkan báyìí náà ń lò, nǹkan báyìí náà ń lò, èmi ò ní judge lórí nǹkan tí wọ́n ń lò. Ohun tí màá sọ̀rọ̀ lé lórí ń bẹ̀ ni wípé ó ní, "By their fruit we shall know them," Matthew chapter 7. Ó ní nípa èso wọn la ó fi mọ̀ wọ́n. Ẹ jẹ́ kí n sọ kankan fún wa. Gbogbo àwọn tó sì ń criticize wòlíì Àkọgun, tó sì ń sọ̀rọ̀ lórí wòlíì Àkọgun, ẹ fún wòlíì Àkọgun ní time. Kí ni àwọn èso tó ń jáde nínú iṣẹ́ ìránṣẹ́ wọn? Wọ́n sì tí àwọn èèyàn mọ̀ ní wípé kò sí bí a ṣe bo irọ́ tó, ọjọ́ kan òtítọ́ á dé bá. Kò sí nǹkan kan tí a lè ṣe lòdì sí òtítọ́ àfi fún òtítọ́. Òtítọ́ yẹn á di mímọ̀. Bíbélì dẹ̀ wípé ó ní ìmọ́lẹ̀ náà tán, òkùnkùn kan kò sì lè borí ẹ̀. Òkùnkùn lè ti máa lé, máa la ọjọ́ lọ, kó máa win, kó máa win, but lọ́jọ́ tí ìmọ́lẹ̀ bá dé, gbogbo ohun tó bò mọ́lẹ̀ ló máa tú. So ọ̀rọ̀ Bíbélì ní ká tẹ̀lé. Gbogbo àwọn tó sì ń sọ̀rọ̀ yẹn kọ́ kò nídìí ọ̀rọ̀ pé kínní ìránṣẹ́ Ọlọ́run bá ṣe mọ ìránṣẹ́ Ọlọ́run ní èso ṣé ẹ̀rẹ́ lómi tó yẹ pé àwọn tó bá súnmọ́ wọn ló máa lè judge. Àwọn tó bá súnmọ́ wòlíì Àkọgun, ẹlòmíì bẹ́ẹ̀ yẹn nípa ẹ̀mí àwọn ẹlẹ́mìíkẹ́mí yẹn, àwọn obìnrin náà máa ń service.
Wọ́n á máa bóbìnrin sùn ní kùlà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Olúwa wọn obìnrin náà máa máa bá sùn. Àwọn tó bá yí wọn ká, wọn á máa mú wọn, wọn á máa wọ́n níyàwó, wọn á máa bóbìnrin sùn. Ṣé ẹ̀mí mímọ́ ò ń ṣe? Ṣé irú ẹ̀mí mímọ́ wo nìyẹn? Tí ìwé First Peter 1:16 sọ pé ẹ jẹ́ mímọ́ nítorí pé mo jẹ́ mímọ́. Be holy for I am holy. So ẹ rí wípé nígbà tí a bá wo èso tí iṣẹ́ ìránṣẹ́ wọn ń bí, tá a bá bẹ àwọn tó wà láyìíká wọn, àwọn tó ń jẹ jáde lára wọn la fi lè judge yẹn. So lọ́dọ̀ tèmi, kí wòlíì Àkọgun kán máa bá ṣẹ́ wọn lọ. Tó bá jẹ́ Ọlọ́run ló ń lò wọ́n, it's a matter of time. Tó bá jẹ́ mímí ni, it's a matter of time. But one thing tó kọ̀ wá ń bẹ̀ ni wípé ìjọ lónìí kò ní ẹ̀kọ́. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì lónìí kò ní ẹ̀kọ́. So tí wòlíì bá dúró síwájú ẹ, kò sí reason pé ó pe orúkọ ẹ, òun gbọ̀n, òun sáré ṣubú, òun ṣe pápá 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 pápá, òun gbọ̀n, òun ṣubú, ó pe phone number, yes, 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 yes. At the end of the day, yes, yes, yes yẹn kò sí. Ẹ wàá wo prophecy yẹn pé kí ló mú jáde. Wọ́n ní wòlíì kan náà tó ó sọ àsọtẹ́lẹ̀ títí, ó ní lágbájá bóbìnrin sùn, ẹ wáì tó ṣe gbà tó fẹ́ bóbìnrin yẹn sùn, wáì tó ṣe lo condom? Sẹ́mi Ọlọ́run náà ló release yẹn. Ẹ kí ó ń ṣèyàwó ẹ o, ẹni yẹn bóbìnrin sùn, ó wá lóun rí ibi tó ti ń bóbìnrin sùn pé ẹ ṣé kò mọ̀ pé ó lè kó àrùn, wáì tí ò ṣe lo condom? So ẹ oh my God, really masasa yìí talabaka shanda. Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ lélẹ̀ báyìí lolúwa wí. Olúwa sọ fún mi pé ìránṣẹ́ Olúwa kan, wòlíì ni wọ́n ní Nàìjíríà yìí, wọ́n lókìkí gan. Olúwa ní nǹkan kan máa ṣẹlẹ̀, àwọn èèyàn agbọ́ròyìn kan nípa wọn kó ọdún yìí tó parí, tó máa ya àwọn èèyàn lẹ́nu pé ah, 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 mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Bó ṣe jẹ́ nìyẹn.
Táwọn èèyàn ó ṣe ha ha ha.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
Ha yẹn, nǹkan tí ò dáa kan nìyẹn o.
Ohun tí ò dáa ni o. Bẹ́ẹ̀ lolúwa wí fún mi, bọ̀ bí màá ṣe sọ nìyẹn. Olúwa sọ bẹ́ẹ̀ fún mi, a máa rí kọ́dún yìí tó parí. Àìnú sẹ́rí ralima sayi kakulinda boko sabalaba kashanda. Àwọn wòlíì yìí tẹ́ pé wọ́n níyàwó sílé, wọ́n ń bóbìnrin míì sùn, wọ́n ń ṣe káàkiri, àṣírí wọn máa máa tú, wọ́n kàn máa máa ṣẹ̀sín káàkiri ni. Bẹ́ẹ̀ lolúwa wí. So nípa àwọn tó ń sọ pé wọ́n lo nǹkan, wọ́n lo nǹkan, ẹ já padà sínú ìwé mímọ́. Kí ni ìwé mímọ́ sọ? Kí ni èso wo la rí lára wòlíì Àkọgun? Ṣé ọ̀rọ̀ Ọlọ́run náà dúró lé? Àwọn tó yí wọn ká, kí ni àwọn nǹkan tí wọ́n ń sọ nípa wọn? Bó ṣe jẹ́ nìyẹn. So and then one thing tó wà bẹ́ẹ̀ ni pé bí wòlíì Àkọgun ṣe ń jíṣẹ́, àwọn èèyàn máa sọ̀rọ̀ náà ni pé ṣé Ọlọ́run ló ń lò ní, Ọlọ́run ló ń lò ní? Padà sínú Bíbélì ẹ̀, ohun tí Bíbélì ẹ̀ bá ti sọ fún ẹ nípa wọn, tẹ́mi mímọ́ tó ń gbénú ẹ̀ bá ti sọ fún ẹ nípa wọn, bó ṣe jẹ́ nìyẹn. Àlàáfíà.
Ẹ mẹ́nu bà nǹkan kan lẹ́ẹ̀kan pé àwọn kan wọ́n tiẹ̀ máa ń lọ bòkú sọ̀rọ̀ sà. Ṣé n tẹ́ ń sọ ni pé irú àwọn tí wọ́n máa ń lọ gbàdúrà níbi orórì Babalọ́lá, orórì bàbá Oyèlámì, àwọn bàbá bàbá tó ti kú, tí wọ́n ti lọ tán ti sùn yẹn, tán ń lọ síbẹ̀ láti lọ gbàdúrà, ṣáwọn yẹn lẹ ń sọ pé wọ́n bòkú sọ àbí àárín yẹn? Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀?
Ṣe rí àwọn nǹkan kan wà tí ò yé àwọn èèyàn, tí ó dẹ̀ jẹ́ nǹkan tó yẹ pé tá a bá ka Bíbélì wa, òye rẹ̀ á yé wa. Now, Olúwa fi bú ohun tó ń ṣe pé kéèyàn lọ máa bókùú sọ̀rọ̀. Lóòótọ́, àwọn bàbá yìí tí wọ́n kú nínú Olúwa, wọ́n ṣiṣẹ́, a lè bu ọlá fún wọn pé à lágbájá yìí o, ìránṣẹ́ Ọlọ́run ni o, nǹkan báyìí ni o. Ṣùgbọ́n tá a bá ti sọ wọ́n di bí òrìṣà, ó léwu o. Ẹlòmíì bó ṣe wà yẹn, bàbá Ọlọ́lá, wọ́n ti kú, wọ́n ti sùn. Gbogbo tó bá lo orúkọ Jésù, kò gbàgbọ́ wípé orúkọ Jésù ẹnu òun ó lè mú ìdáhùn wá, àfi tó bá lọ sun oorun 7 níbi tán sí Babalọ́lá sí. Ṣé kò ti di òrìṣà? Ẹ rántí wípé ìdí nìyẹn tí ìgbà tí Mósè kú, kò síbi wọn mọ ibi tán sí Mósè sí dòní, Mósè nínú Bíbélì.
Wọn ò mọ ibi tán sí sídòní. Ìdí ni wípé Olúwo ò fẹ́ káwọn ọmọ Ísírẹ́lì sọ di òrìṣà. If not, wọn bá máa lọ bẹ̀ lọ máa júbà pé, "Ah, Mósè o, Mósè." Wọn, in fact, bí wọ́n ṣe ń lọ Jerusalem yẹn ni wọ́n bá máa lọ ibi tí Mósè kú sí pé àwọn fẹ́ lọ bẹ̀bẹ̀ fún nǹkan kan. A dẹ̀ máa rí ẹlòmíì tó máa lọ tá sọ pé ìgbà tóun lọ síbi òkú ibi tá sí Mósè sí ni àdúrà òun gbà. Bẹ́ẹ̀ ṣe rí tí àwọn èèyàn máa lọ nìyẹn. So àwọn àránṣẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ bí báwọn èèyàn ṣe ń bu ọlá fún wa tó. A gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ wípé Ọlọ́run ni a gbọ́dọ̀ point wọn sí, Kristi la gbọ́dọ̀ tọ́ka wọn sí. So tí àwọn èèyàn bá ti mú kinní yẹn, wọ́n lọ síbi tán sí Babalọ́lá sí, wọ́n lọ síbi tán sí Bàbá Oyèlámì sí, wọ́n lọ dúró kinní kan díẹ̀ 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 díẹ̀. Ìgbẹ́kẹ̀lé wa, atọ́ka wa ni Kristi. Bíbélì wípé ẹ máa wo Kristi, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ yín. So now, nígbà tí a bá ṣe àwọn ìyẹn bẹ́ẹ̀, tá a sọ wọ́n di kinní, at the end of the day, lára àwọn tó lúwa ń lò jàǹkànjàǹkàn lónìí, kí ni a fẹ́ padà sọ wọ́n dà? A ó rí wípé ohun tí Ọlọ́run ò fẹ́ pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì, pẹ̀lú Mósè, ibẹ̀ ni a ti ń fi style ṣubú sí díẹ̀díẹ̀. So kò pé wọ́n họ́nà wọn, kò sí nǹkan kan tó burú mbẹ̀, káwọn èèyàn má ṣì mí gbọ́. But the point is ni wípé orúkọ Jésù yẹn, ó ní a ti fún wa ní orúkọ kan tó ga ju gbogbo orúkọ lọ. Bíbélì wípé ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. The point must be Christ. Jésù gangan ni ká fi hàn. So nígbà tí ẹ fúnyàn láwẹ̀ ọjọ́ 3, gbogbo ètò dágbà lè yẹ kò tẹ́ lọ́rùn, àfìgbà tó bá lọ síbi olórí bàbá kinní kan, bàbá kinní kan, ṣé àti fẹ́ máa fi style sọ wọ́n di òrìṣà? Àkíyèsára nìyẹn jẹ́.
Ó dà, àwọn ọ̀rọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, wọ́n ń pọ̀ sí i lójoojúmọ́. Ṣé bá ṣe ń pọ̀ sí i lójoojúmọ́ ẹ̀, ṣọ́lọ́run ló ń recruit àwọn tí wọ́n ń jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tí wọ́n ń jáde, tí wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run làwọn, Ọlọ́run ló rán wọn? Ṣọ́lọ́run ló ń recruit wọn tán fi pọ̀ tó bẹ́ẹ̀ láyé tá a wà ń sìn?
Ohun tó ń pèèyàn pọ̀, Ọlọ́run sì ń pe àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí èmi ṣe mọ̀ wípé Olúwa pè mí ní tòótọ́, àti àwọn tí Olúwa pè náà ní tòótọ́, tí àwọn kan náà dẹ̀ mọ̀ wípé lóòótọ́ Olúwa ló pélé. Àwọn Olúwa bá mi sọ kankan láìpẹ́, ó ní ṣé mo mọ̀ wípé ìtara lè pè èèyàn, ìtara lè fún ẹlòmíì ní pè. Ìtara tó ní fúnṣẹ́ Olúwa, ó lè sọ dẹni ìpè. Ẹlòmíì, ìlara lè sọ dẹni ìpè tá a fi pera ẹ̀ wọnú iṣẹ́ ìránṣẹ́. A wò pé o wo young prophet Tèmítọ́pẹ́ yẹn, ah, wo, ah, o rí young prophet yẹn, ó dẹ̀ wù mí, ah, òun náà ti ń gbàdúrà ṣúẹ́ṣúẹ́, á fi ìlara tira ẹ̀ sínú ìpè, á lóun gbọ́ pé. Ẹlòmíì, iṣẹ́ tó ń ṣe ló dàrú, tó wá ń lọ sí church fún breakthrough, àti bẹ́ẹ̀ wọ́n ní kó jókòó sí church kó gbààwẹ̀ ọjọ́ 7, ó parí ẹ̀, ó tún gba kíní kan 21 days, wọ́n fún prayer kókó máa lead the prayer, opening prayer, àti bẹ́ẹ̀ wọ́n ní ẹ ó ti lè lead àdúrà 30 minutes. Ká tó ṣẹ́jú pẹ́rẹ́, wọ́n ní ìpè ló ní ò jẹ́ kí iṣẹ́ ẹ̀ kó lọ tẹ́lẹ̀, abalọ́ Ọlọ́run ti pè ó. So ohun tó pè èèyàn pọ̀. Bó ṣe rí nìyẹn. Wàhálà ayé kan lè pèèyàn síṣẹ́ ìrànṣẹ́. Ebi, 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 ohun tá a jẹ yìí, ó lè pèèyàn síṣẹ́ ìrànṣẹ́. So ìdí nìyẹn tí ó fi pọ̀ bọ́. Gbogbo ẹ̀ jùlọ, àwọn tá a minister sí, tí àwọn èèyàn bá ti padà sínú Bíbélì, wọ́n á mọ̀ ní tòótọ́ bóyá inú Fílípì wípé, yes, the book of Philippians, ó sọ ń bẹ̀ pé àwọn míì, their belly call them, oúnjẹ inú ni ó pè wọ́n. So nígbà tí àwọn èèyàn tó yẹ Bíbélì bá ti yé wọn, wọ́n á ti mọ ohun tó pe lè eléyìí, Ọlọ́run kọ́ ló pè, ìlara ló pe lè, kíní kan ló pe lè, nǹkan bàbá yìí ló pe lè. Mo rántí ẹnìkan nígbà tí Olúwa pè mí, oríṣiríṣi ṣe lẹ́yìn ìgbà tó ń rí iṣẹ́ àmà àti iṣẹ́ ìyanu, bí lágbájá ṣe bẹ̀rẹ̀ kọ́ mo ṣe bẹ̀rẹ̀, bí tàmẹ̀dó ṣe ṣe kọ́ mo ṣe ṣe.
Àwọn ẹjọ́ yẹn lọ bẹ́ẹ̀. Gbà tó yá, ṣé Pásítọ̀ Tọ́pẹ́ nìkan ni wọ́n lè máa sọ náà lè ṣe program ni, náà lè ṣe léyìí ni, náà lè ṣe léyìí ni, òun náà lè ṣe? Ó bẹ̀rẹ̀ sí ní try. So irú ẹni bẹ́ẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí ní lálàá ìpè, ó ṣeé ṣe kó jẹ́ ìlara ẹ̀ ló pè, ṣùgbọ́n at the end of the day, the end will justify, nítorí wípé ìlara ẹ̀ tó pè síṣẹ́ ìrànṣẹ́ á jẹ́ kó jẹ̀yà. But ohun tó kọ̀ wá ń bẹ̀ ni wípé àwọn èèyàn ló gbúdọ̀ mọ ọ̀rọ̀ Ọlọ́run, kí ẹ̀mí mímọ́ tí Olúwa dẹ̀ ti fi fún wọn kán jẹ́ kó jẹ́ atọ́nà wọn pé, "Olúwa, mo fẹ́ mọ ìránṣẹ́ yìí, ṣó o rán àbí ó rán ra ẹ̀?" But wọ́n ti ní wípé àwọn èèyàn fẹ́ fast food, a fẹ́ oúnjẹ wìrìwìrì, a fẹ́ oúnjẹ kíákíá. So èyí tá a fi dúró gbàdúrà fúnra wa, nígbà tó ti sọ fún wa wípé òun ò rán olùtùnú sí wa, John 14 from 16, pé òun ò ní fi wá sílẹ̀, pé òun ò rán olùtùnú kan sí wa. Àwọn èèyàn mélòó ló ń bá olùtùnú yẹn ṣiṣẹ́, èyí tí ń ṣe ẹ̀mí mímọ́ lónìí? So èyí ni ọ̀rọ̀ Ọlọ́run tí mo mú wá, pé bóyá awuyewuye lórí wòlíì. Point ibẹ̀ ni wípé gbogbo àwọn tó ń complain yẹn, ṣe bẹ́ẹ̀ ní ẹlẹ́mìí mímọ́, ẹ̀mí mímọ́ nú ẹ, bá a sọ̀rọ̀, bá Ọlọ́run sọ̀rọ̀, yóò tan ìmọ́lẹ̀ fún ẹ, yóò mú ìmọ́lẹ̀ yẹn wá. Bẹ́ẹ̀ ni. So dúró tiri nínú àdúrà, wàá rí nítòótọ́ bóyá Olúwa pè é àbí Olúwa kò pè é. So pé ìránṣẹ́ Ọlọ́run pọ̀ káàkiri, bí ó ṣe pọ̀ nìyẹn o, because economy Nàìjíríà gan lè pè èèyàn.
Ó dáa, ó dáa.
So bó ṣe jẹ́ nìyẹn.
Lórí, mo fẹ́ padà sínú ọ̀rọ̀ wòlíì Akọ̀gùn. Àwọn èèyàn kan nínú ara àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní kí ló dé tí wòlíì Akọgun ò máa pe nọ́mbà àwọn tí wọ́n ń sọ pé àwọn ń jíṣẹ́ fún? Kí ló dé tí wọ́n máa pe nọ́mbà wọn? Ìyẹn ení. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní kí ló dé tó jẹ́ pé àwọn celebrity, àwọn tó lórúkọ tó lórúkọ, ìlú mọ̀ọ́ká nìkan ni wọ́n máa ń ríran sí, náà máa ń sọ àsọtẹ́lẹ̀ sí? Ẹ gbọ́.
Ẹ̀hún tó wà láàrin yẹn nìyí. Lákọ̀ọ́kọ́, pé ṣé wọn lè pe nọ́mbà wọn? Gẹ́gẹ́ bí wòlíì, let me speak from experience ní aspect yìí àti nípa ìdarí ẹ̀mí mímọ́. Celebrity mélòó ni wọ́n mọ nọ́mbà ẹ̀? Tí wọ́n bá pè é gan, báwo ló ṣe fẹ́ feel nípa wọn? Ṣé wọ́n ní access sí? So ìyẹn wà bẹ́ẹ̀. Àwọn èèyàn wọ́n á máa sọ pé mélòó ni ẹni wọ́n ní access sí? Arántí, ẹ jẹ́ kí n fi kọ́kọ́ ṣe example. Ẹ wo Omijé Ojú Mi tó lọ. Mo rí fọ́nrán kan tí wọ́n ní wòlíì kan ránṣẹ́ sí, tí létí Omijé Ojú Mi bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wòlíì yẹn, ọ̀rọ̀ bóyá wòlíì prophetess ní wọ́n, whatever, pé kí ló irú ìran wo lórí sóun, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So irú yẹn kọ́, mo rò pé wọ́n ní wòlíì yẹn wọ DM Omijé Ojú Mi. I see something like that now, I saw something like that. So nírú situation bẹ́ẹ̀ yẹn, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn wà. So and then ìgbà míì wà tó yẹ wípé ẹlòmíì ẹlẹ, mo ti rí lọ́pọ̀ ìgbà tó yẹ pé ẹni tí mi ò ní access sí, àwọn míì tá a jọ parí school, tá a jọ ṣe secondary school, tí a ní contact ara wa rárá, Olúwa máa bá mi sọ̀rọ̀ nípa wọn, Olúwa máa fi ràn hàn mí nípa wọn.
Ẹ tẹ̀síwájú.
Olúwa máa bá mi sọ̀rọ̀ nípa wọn, Olúwa máa fi ràn hàn mí nípa wọn. Ó ṣẹlẹ̀. So mi ò dẹ̀ ní contact wọn. So ìgbà míì wà bẹ́ẹ̀ yẹn tí nǹkan kan bẹ́ẹ̀ yẹn lè ṣẹlẹ̀. So ìyẹn bẹ́ẹ̀, so wọ́n lè má lè pè.
Ẹ tẹ̀síwájú.
Ìyẹn bẹ́ẹ̀ yẹn pé bóyá wọ́n ń jíṣẹ́ fún celebrity, ẹni tó bá lọ sí church wọn, probably kò possible kan máa jíṣẹ́ fún celebrity kí àwọn member church wọn kan máa jíṣẹ́ fún. So bó ṣe jẹ́ nìyẹn. A lè a mi ò lè judge àárín yẹn, torí wípé Ọlọ́run máa ń lòyàn láti ránṣẹ́ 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 síyàn káàkiri. So bó ṣe jẹ́ nìyẹn.
Ó dáa, ẹ ṣeun. Nípa ti pé àwọn ìránṣẹ́ Ọlọ́run wípé wọ́n wá sí social media, wọ́n ní kò dáa. Ẹ gbọ́, ṣé lóòótọ́ kò tiẹ̀ dáa kí ìránṣẹ́ Ọlọ́run wá sí íńtánẹ́ẹ̀tì rárá?
Ah, ó ní àwọn kan lẹ́nu ìgbà tí mo wá sí íńtánẹ́ẹ̀tì tí Ọlọ́run ti lò mí fún, tọ́lọ́run dẹ̀ ti lo àwọn náà fún. Tí mi ò bá wá, báwo ni Ọlọ́run ṣe fẹ́ lò mí fún wọn?
Báwo ni Ọlọ́run ṣe fẹ́ lu àwọn náà fún mi? Ṣẹ́rí bí àwọn èèyàn ṣe, bóyá àwọn èèyàn bá ṣe perspective tó ní kálukú bá fi wo nǹkan, bó ṣe rí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ojú táwọn fi wò, ọ̀nà tí wọ́n gbà wò nìyẹn. Kókó bẹ̀ ni wípé ó wá sórí íńtánẹ́ẹ̀tì o, ó wá sórí íńtánẹ́ẹ̀tì o, rí wípé Kristi ló fi hàn pé o já ẹni tó pè ẹ́ kulẹ̀. Iṣẹ́ tí Olúwa rán ẹ gangan ló ń jẹ́. That is the point. Ayé social media láwà, a gbọ́dọ̀ lò láti reach out sí àwọn kan, tó dáwọn kan wà tó yẹ pé wọ́n ń fẹ́ òtítọ́, wọn ò lè gbọ́ òtítọ́ tí bá ṣe nípa social media yìí, wọn ò lè gbọ́ láéláé. Ẹlòmíì wà tó ló wá lómi fún tó yẹ pé kò lè gbúrò mi láéláé tí mi bá wá sórí social media. So bó ṣe jẹ́ nìyẹn. Tọ́lọ́run náà dẹ̀ lòun náà fún mi tó yẹ pé so it's perspective tó ń kálukú bá fi wò ni, but kókó bẹ̀ ni pé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ rí wípé òtítọ́ yẹn náà la gbé dání, ìmọ́lẹ̀ Kristi là ń fi hàn pé kò ń ṣe ara wa.
Ṣé ẹ ní message kankan fún àwọn ìránṣẹ́ Ọlọ́run tàbáwọn wòlíì kankan tàbí ẹnikẹ́ni lásìkò yìí?
Ah, olila masakalila tasasa yinda baruku shanda. Ẹ iṣẹ́ wa, gẹ́gẹ́ bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́, wòlíì lẹ́ni yẹn, nǹkan kan máa ṣẹlẹ̀ kọ́dún ètò parí. Ẹlẹ́ẹ̀kejì, lula na saparati yakatuli asafari lahanatatatia. Olúwa ní a máa gbọ́rò gan wípé a lágbájá lọ́mọ síbì, lágbájá lọ́mọ síbì. Ohun tí mo wá fẹ́ sọ fáwọn èèyàn ni wípé ìránṣẹ́ Ọlọ́run tẹ́ gbọ́ pé ó bímọ síta, ó bímọ síta, ẹ jọ́ọ̀jì ẹ̀ sẹ́mi Ọlọ́run náà ló dẹ̀ fi ń ṣiṣẹ́ yẹn pẹ̀lú odidi ẹ̀mí àgbèrè, odidi ẹ̀mí ajá, káwọn èèyàn kò jọ́ọ̀jì ẹ̀. Olúwa dẹ̀ sì sọ fún mi wípé ọdún yìí, there is going to be mega exposure of secret tí ó máa bẹ̀rẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí láti orí ìjọba, àwọn ìjọba Tinubu gan. Àwọn àṣírí kan máa tú sí bàbá Tinubu lọ́wọ́. Àdúrà tá a gbọ́dọ̀ fi gba ran bàbá Tinubu lọ́wọ́ ni pé kí wọ́n ṣàmúlò ẹ̀ bí Olúwa ṣe fẹ́, lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ, kán má bò mọ́lẹ̀, kọ́lọ́run kó ràn wọ́n lọ́wọ́. Ìyẹn nípa ti òṣèlú. Nípa ti ìránṣẹ́ Ọlọ́run, ó wà bẹ́ẹ̀. Then lizahota marufalia kashanda kasayila halamansasiya. Ọdún yìí jẹ́ ọdún àkànṣe oore fún àwọn èèyàn tó ń pe Ọlọ́run, tó dàbí pé àṣẹ Ọlọ́run yìí dẹ̀ wà lókè, tí wọ́n ti fẹ́ give up. Olúwa sọ bẹ́ẹ̀ fún mi. Genesis 15 from verse 1. Ó sọ fún Abraham ní, "I am your exceeding great reward. I am your shield and your exceeding great reward." Kó lọ ka Genesis 15 from 1 to 3. So àwọn tó dàbí pé ah, tí Ọlọ́run yìí dẹ̀ true báyìí, Olúwa ní ọdún yìí jẹ́ ọdún àkànṣe oore fún wọn. Nítorí náà, mo ní ayọ̀ láti sọ fún wọn nípa ẹ̀mí Olúwa wípé ìrètí ò tí ì pin, ìrètí ṣì wà. Kristi sì ní ìrètí náà. Má jẹ́ kí nǹkan kan kó mi ìgbàgbọ́ rẹ, má jẹ́ kí nǹkan kan mú kí ìgbàgbọ́ rẹ kó ṣákì. Olúwa sì ń gbọ́ àdúrà and is coming to compensate you. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Liano tá sàṣàyí kan róbò húta hali sàṣàyí rà. Olúwa ní lórí àwọn ọba liano sàápàkú kàkìlì abakasara, nígbà tí ọdún ìbá fi máa dá sí méjì, àwọn àjálù kan máa ṣẹlẹ̀, nítorí wípé Olúwa fúnra ara rẹ̀ fẹ́ mú àwọn nǹkan kan jáde láti lè jẹ́ kí àwọn èèyàn kó rí wípé àṣì àwọn ojú alábọ̀dèrè. Bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Lùwọ́nà tàpárí kẹsàyílà mọ́kútàlì àṣàlà bàbàbà. Olúwa ní kí n sọ fún bàbá Sunday Ìgbòho, hey, ká má torí Yorùbá kú o, ká má torí Yorùbá kú o. Ìrìn àjò náà gbà kíyèsára o. Àwọn tí wọ́n ń jà fún, ṣé wọ́n fẹ́ òmìnira ní tòótọ́? Ìbéèrè ńlá nìyẹn. Láwo tá a máa saparaka sasayita liama kabarata ya sasayita. Ẹ jẹ́ ká gbàdúrà gidigidi fún àwọn adarí ìjọ yìí ní Nàìjíríà.
Ká fàdúrà ràn wọ́n lọ́wọ́. Bàbá Adébóyè, ẹ jẹ́ á fàdúrà ràn wọ́n lọ́wọ́. Bàbá Kúmúyì, ẹ jẹ́ á fàdúrà ràn wọ́n lọ́wọ́. Àwọn aláṣẹ CAC, Supreme Council, ẹ jẹ́ ká fi General Executive Council rather, ẹ jẹ́ ká fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ ni. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀, ó ní ká máa gbàdúrà fún àwọn adarí wa. Àwọn adarí wa, ẹ jẹ́ á máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Àní rí àjálù tí ó mú kí àwọn àgùntàn sọ wípé àmàrí olùṣọ́ àgùntàn, ṣé tara la fẹ́ tẹ̀lé báyìí? Ṣé Kristi yìí dẹ̀ ṣe tẹ̀lé? Kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ó dáa, lágbọ́n ti amúlùdùn, entertainment.
And then mazaza yìí haraba kasara, mo rí a conspiracy bí àwọn kan tó kóra jọ pọ̀, a robbery attack ní one specific notable place kan lórílẹ̀‐èdè yìí.
Ìgbìmọ̀.
Kọ́lọ́run kó dáàbò ẹ̀bùn àwọn ọmọ ènìyàn, kó dáàbò ẹ̀bùn orílẹ̀‐èdè ẹnìkọ̀ọ̀kan wa lórúkọ Jésù.
Àmín. Àmín, àmín, àmín. Ó dáa, ní entertainment, ṣó ní message kan tẹ́ ẹ fẹ́ jẹ́ fún wọn?
Bẹ́ẹ̀ ni, lady yìí, Bímbọ́ Adé Adémoyè.
Adémòye.
Ah, yeah, Bímbọ́ Adémoyè, tí n bá gbọ́ orúkọ yẹn right, bẹ́ẹ̀ ni orúkọ yẹn náà tiẹ̀ ni. Olúwa sọ fún mi nípa wọn wípé bí ẹ mọ̀ kéèyàn máa ṣiṣẹ́, ṣùgbọ́n kó má jẹ́ kí ó lè jẹ èrè iṣẹ́ yẹn, kó ṣe ní ti kú o, no, kó pé ẹ mọ̀ ọ̀tọ̀ ni pé kéèyàn ṣiṣẹ́, ká sọ báyìí pé kéèyàn ṣiṣẹ́ tó wọ́ ti kó rèrè 10 million, kó wá máa rí 100,000, ogun ayé ni o. So bí ọwọ́ tó ń fi ìkórè ẹni ṣòfò, Olúwa ní kí arábìnrin yìí gbàdúrà lé lórí. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí àìrí tó ń fi ìkórè mi ṣòfò, Olúwa bá mi mú dè. Kọ́ lọ gbàdúrà yẹn fúnra wọn, tó bá lè rí gbà fún bí ọjọ́ 3, ogun náà máa ṣẹ́, and then ìlérí Olúwa gbogbo máa ṣẹ.
Àmín.
Then lila sayila halama kasasa sayila dada. I am gospel musician àgbàlagbà kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Olúwa ní ọjọ́ time wọn ti ń tó, kó tẹ́ ṣe pé time wọn ti ń tó, káwọn èèyàn ṣàfàdúrà ràn wọ́n lọ́wọ́. I see one gospel musician àgbàlagbà lórílẹ̀‐èdè Tí mi ò fẹ́ give details táwọn èèyàn máa fi, but mo kàn fẹ́ ká fi àdúrà ràn wọ́n lọ́wọ́ ni.
Ọkùnrin àbóbìnrin?
Wòlíì Isaiah ó ránṣẹ́ sí Ezekiah, ó gbóhùn Olúwa, ó dẹ̀ bá Olúwa sọ̀rọ̀, Olúwa dẹ̀ fi ọjọ́ kún ọjọ́ ayé ẹ̀. But ohun tí mo rí nìyẹn kọ́dún yìí tó parí, one gospel musician, àgbàlagbà ni wọ́n, bó ṣe jẹ́ nìyẹn tí mo rí wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣe ah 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 lórí wọn.
Ó dáa, ibi tọ́rọ̀ dé yìí, ẹ fáwọn èèyàn lámọ̀ràn ká tó máa lọ.
Ọ̀rọ̀ àmọ̀ràn mi náà ni wípé Jésù ní ọ̀nà ìyè. Kó o tó mọ wòlíì, mọ Kristi. Tó bá mọ wòlíì tán, mọ Kristi. Má jẹ́ kí ohunkóhun kó gba Kristi lọ́wọ́ ẹ̀. Jesus is Lord. Àlàáfíà.
Ẹ pé nọ́mbà yín torí ẹlòmíín fẹ́ pé èèyàn fẹ́ bá yín sọ̀rọ̀ tàbí béèrè ìbéèrè tèmi ò lè béèrè tán.
08116038917, 08116038917.
Tọ́ ẹ ṣeun, wòlíì Tèmítọ́pẹ́ Solomon, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ rèé. Ẹ pín fídíò yìí fáwọn tọ́rọ̀ kàn, ẹ pín fídíò yìí kó dọ́dọ̀ ẹlòmíín náà láti kẹ́kọ̀ọ́. Ẹ lọ sójú òpó ìfi èrò ẹni hàn sí comment section yẹn, ẹ já mọ èrò tiyín náà níbẹ̀. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ máa bá wa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.